Asalaamu aleykum ya jama. Ẹ wo, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ lásìkò àwẹ̀ yìí, ẹ sọ̀rọ̀ ṣe o, torí ọ̀pọ̀lọpọ̀ karambà ní bẹ́ẹ̀ náà àwọn èèyàn. Mo wà pọ̀ mi, mo rí pé mo rí márùn lókù, mo sì rògì, mo pògì ní tẹ́rẹ́tẹ́, mo bá dá díẹ̀ fún ọ náà, mo gbé sọ́dọ̀ rẹ, o tún béèrè oníṣẹ́ mi ò fi toothpick sí ni àbí karambà ní àbí kò. Mo fún ọ lógì, ó ń béèrè toothpick, kí ló ń sọ fún mi yẹn, kí ló ń wí? Ah, oríṣiríṣi máa ń bẹ́ẹ̀ náà àwọn èèyàn wa kẹ.
Chai.
Mo dọ̀dọ̀ yóò ní fùfú, mo ní ó fún mi fùfú ₦300 torí Ọlọ́run. Ó sì béèrè lọ́wọ́ mi, oníṣẹ́ mi nìkan mò ń bẹ́ẹ̀ lé ni, mo ní mi nìkan ni. Ó ní bọ̀dá ẹ̀ sì gbìyànjú kẹ́ ẹ ra ti sàrè mọ́, àbí karambà ní ọ́ ni, ṣé mo lè jẹ fùfú ₦300 tọ́lẹ̀ kan ni? Wàá kí àdá ìlú pè mí ni.
Chai.
Abẹ́ wa rí èèyàn báyìí torí Ọlọ́run. Ah, Allah. Mo tún wá wò sùnsùn, mo ní npọ́n ìwọlé àfà, mo ní npọ́n lé lẹ́yìn Ọlọ́run, mo ní npọ́n lé. Ah, takùn láìláìláìlá wọn mọ̀jọ́ sórí láì. Ah, mo ní npọ́n lé ìwà àfà. Mo ra búrẹ́dì àpò 2.5 ₦500, mo gbé fún ọ. Mo ní ọmọ bínú, mo ní bó ti wá lọ́dún inú, mo ní o gbà kó o fi ṣínu. Ó tún béèrè, ó ní àfà, mo ní nam, àfà, mo ní nam, àfà, mo ní nam. Ó ní ẹ̀rí mílìkì àbí tíì tó kí pọ́ kẹ́ fi sí lẹ́gbẹ̀ẹ́, kẹ́ ẹ sì wá fún mi ní ẹyin díẹ̀ kí n dín àtòróró tí màá fi dín àkàràǹbà níní ọ́ ni. Èmi ò bá rí búrẹ́dì, bá rẹ́yìn fi jẹ búrẹ́dì àti mílìkì àti tíì, ẹ̀gẹ́ mi ò ní máa ṣe yọ́tọ́yọ́tọ́ náà. Abẹ́rẹ́ bí mo ṣe kù ẹbí mo ṣe kù gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ́. Abọ́lẹ́sùn ní ṣe ó pọ̀ jù, kò sì ṣẹ́jọ́ gbogbo wọn náà. Tàbá ní àwò kò ṣẹ́jọ́ wọn tí ń bẹ́ kọ́ńtìrì yóò kọjá bẹ́ẹ̀. Ọ̀gá Buhari, ẹ̀ ṣe dá o. Irú àkókò yìí tó yẹ kẹ́ ẹ máa fi báàgì ráìsì lé wa kiri, kẹ́ ẹ ní kó má ta jẹ 5,000 lọ ṣíkè ná, ká mọ̀ pé ṣiṣẹ́ ọrẹ lára wa. Bá di gbàgbọ́, ẹ mọ yá, ẹ mọ há bóńgò orí búkì, ẹ mọ há gàrí, ẹ mọ há rẹsì, ìsìn yẹn ẹ mọ wá mọ́. Ẹ má jẹ́ àtàn yìí, wò ó rèé, ó tán, ẹnìkan ò lè gbà lọ́wọ́ mi, nonsense. Ẹ wo. Ẹgbẹ́ mi ò àbá ẹgbẹ́ ẹ̀yin mùsùlùmí lẹ̀ ń gbàwẹ̀.
God no go shame us.